Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè, Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tó fún wa lórí ọ̀fẹ́ láti ríra wa, láti sọ̀rọ̀ tó máa mú wa tẹ̀síwájú. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá a sọ lénìí, a pè ní orórì tàbí orírun. Orórì ní ibi tí àwọn baba ńlá wa, ibi tí a sin wọ́n sí. Orírun wa òun níbi tí àwọn baba ńlá wa ti ṣẹ̀. Mo fẹ́ ká mọ̀ pé lónìí, lóde òní, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ń dààmú, ọ̀pọ̀lọpọ̀ ológo ọmọ ń dààmú káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ti bàjẹ́ torí pé orírun wọn ti parẹ́. It's a pity ohun tí religion ṣe lónìí nínú ayé wa, àwa ìran Yorùbá, ìran adúláwọ̀. Religion ó preach against ìṣẹ̀dálẹ̀ wa, ó preach against offspring wa, ó preach against ká máa bẹ orórì àwọn baba ńlá wa wò láti máa ṣàdúrà ń bẹ̀. Therefore, ọ̀pọ̀lọpọ̀ orórì ti jẹrà mọ́lẹ̀. Nípasẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìdílé yẹn ń ráre káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ló wá dàbí aláìnísìn tó ń suffer. Meanwhile, ìran jagunjagun, ìran akíkanjú, ìran lówó ọlọ́rọ̀ ni wọ́n nínú ìlú. Ṣùgbọ́n nítorí pé religion ó ti pa orórì rẹ̀, kò dẹ̀ sí nǹkan méjì tó fà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baba wa ńlá wa kan náà wà tí wọ́n lo agbára lọ́nà tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹ̀kọ́ ti wà ń sìn, ìjọba dẹ̀ ti wà. Ẹni tó bá lo agbára lọ́nà tó kù díẹ̀ káàtó, ìjọba á gbé. So àsìkò yìí, gbogbo ẹni tó sá kò ń lé, ẹlòmíì padà lọ suffer stroke, wọ́n wà díẹ̀ tì, ẹlòmíì padà lọ suffer cancer, ẹlòmíì padà lọ kúkú òjijì, ọmọ olú ọmọ ológo ìdílé mi padà lọ kúkú òjijì. Ṣé ní gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ńlé, tẹ́ ti lọ òkè òkun, tẹ́ ti tàbí ẹ̀yin tẹ́ wà ńlé bí aláìsí, tẹ́ ò sọ̀rọ̀, tí ẹ ò lé good foundation, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹbí yín wọn ò lè rántí ìdílé yín mọ́, Olúwa ní kí n sọ fún yín pé wọ́n á béèrè lọ́wọ́ yín, torí pé àkúrun lẹ fẹ́ máa kú. Ẹ ẹ̀ dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ọmọ ìdílé kí wọ́n get ara wọn, ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ ìdílé kí wọ́n ní ọjọ́ ọ̀la. Òótọ́ ní pé láyé ìgbà kan wá ní wọ́n sì yàn sí burial ground, wọ́n sì yàn sí itẹ́. Bó ti lè hùn kó rí, kò rí bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀. Agboolé ni wọ́n máa ń sin àwọn èèyàn sí, agboolé ilẹ̀. Ṣùgbọ́n nísìnyí, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀, wọn ò fẹ́ kílẹ̀ ju ẹnikẹ́ni lójúmọ́. Ibi tó sí olórí àwọn ẹlòmíì, wọ́n ti fọwọ́ agbára wu, wọ́n ti gbọ́làjú ọbẹ̀, wọ́n ti gbé máṣíìnì ńlá wọ agboolé ẹlòmíì, wọ́n ti gbé sórórí àwọn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀làjú ọ̀làjú lọ́pẹ́ fún wa, ṣùgbọ́n wọ́n fi sọ ọ̀pọ̀lọpọ̀ dálẹ̀ lágbára. Wọ́n dẹ̀ kí wọ́n fi ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú tí ò yẹ kó máa ṣe nínú ayé àwọn ọmọ ó wá ń ṣẹlẹ̀. Ọmọ mi àtọ́ mi lọ ní, ọmọ iná àtọ́ iná lọ, ọmọ iyẹ̀pẹ̀ àtọ́ iyẹ̀pẹ̀, ọmọ afẹ́fẹ́ àtọ́ afẹ́fẹ́. Ìran afẹ́fẹ́ àwọn ló ní òru, ìran omi àwọn ló ní káwà ní wòrìwò ní balùwẹ̀ kábómi sọ̀rọ̀, ìran iná àwọn ló ní àwẹ̀. Nǹkan tí wọ́n ó máa ń lera, ó máa ń lera, ó máa ń lera ní àwẹ̀, àìjẹ àìmu ló máa ń sábà lò láwọn tó jẹ́ ọmọ iná. Ìran wọn ní Ṣàngó. Bẹ́ẹ̀ kẹ̀, ìran tilẹ̀, àwọn ló máa ń bá orí sọ̀rọ̀, àwọn ló máa ń bá ẹsẹ̀ sọ̀rọ̀. Wọn á ní orí mi sìn mí débire, ẹsẹ̀ mi obìnrin sìn mí yà. Gbogbo kìíní ló ní bó ti tò, bó ti tọ́ àti bó ti yẹ kó lọ. Ṣùgbọ́n torí àìkàsí, ó ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Ẹ dìde lénìí, kẹjẹ ká mọ̀ èyí tó kàn. Béèyàn bá mọ èyí tó kàn nínú ọ̀rọ̀ ẹ̀, ayé àdáyà láya, ọkọ ẹ̀ àdọkọlọ́kọ, ọmọ ẹ̀ àdọmọlọ́mọ, òun náà tún máa jìyà ìmọ̀dí, á máa pò ìlójú kan, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ á máa kọjá mọ́ lára. Mo gbà á nímọ̀ràn lónìí wípé ọmọ Yorùbá, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àní ó má ṣẹ̀sìn, àní ó má sin Ọlọ́run lọ́nà tó ìgbàgbọ́ ẹ̀, àní kò bàjẹ́. Ṣùgbọ́n ṣé o sì rántí agboolé yín? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá Ìbà Gani Adams ń sìn, táwọn èèyàn béèrè lọ́wọ́ wọn pé kó sọ agboolé wọn mẹ́ta, kẹ́ wọ́n ṣe jẹ́ olóyè nílẹ̀ Yorùbá tó, kó sọ agboolé wọn mẹ́ta tó bá lè sọ. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ò lè sọ nípa bàbá ìyá ẹ̀ mọ́, ìyá ìyá ẹ̀, bàbá bàbá ẹ̀, ìyá bàbá ẹ̀. Wọn ò lè sọ ìyá ìyá bàbá wọn, bàbá bàbá ìyá wọn, wọn ò lè sọ ìran kẹta wọn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ ayé fi dorí kodò. The earlier we do the correction, the better. A ò ní kú sóko ẹrú o.